Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Alhamdulillahi rabbil alamin. Gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹ béèrè nípa ẹni tí a ń lò sí ìsọ̀yè tí wọ́n ń pè ní aide-mémoire lọ́dọ̀ àwọn olóyìnbó. Àwọn nǹkan tí èèyàn ń lò sí kíní yìí ó pọ̀. Kíní yìí sì ni ó jẹ́ nǹkan kan tó já sí pé èmi àti ẹ ó yẹ ká pàtàkì ẹ̀. Wallahi ká pàtàkì ẹ̀ gan. Torí pé làákàyè tọ́lọ́run fáwọn ẹni àná, òun náà fi de mímọ̀ ńlẹ̀ táwa ń lò, a fi ń lo mímọ̀ lónìí. Àwọn ẹni àná wọn ò sì fi gbogbo ohun tó lè ṣe ìrànlọ́wọ́ fún làákàyè wọn ò fi ṣeré. Títí ká àwọn sọ̀hábà wọn ò fi ṣeré. Àwọn sálàf, àwọn tàbí'un tó wá lẹ́yìn wọn, àwọn tàbí tàbí'in, àwọn náà gbogbo kò sáwọn tí wọ́n fi kíní fi ṣeré. Torí pé wọ́n fẹ́ de nǹkan mọ́lẹ̀ kó sì wà ńlẹ̀ títí dìgbà táwa náà fi mọ̀ wáyé. Tíyẹn bá sì fẹ́ lo ohun tá à ń pè ní ìsọ̀yè, àti kékeré ni ó dáa kíyàn ti gbé, àbí ńgbà tí obìnrin bá ti ń bẹ́nu oyún. A rí inú àwọn àthar kan, àwọn ọ̀rọ̀ kan tó wá látọ̀dọ̀ àwọn sọ̀hábà tí wọ́n ní téèyàn bá ń jẹ kíní kan wà tí wọ́n ń pè ní luban zakar. Wọ́n máa ń pè ní luban zakar. Kíní yìí jaune báyìí ni máa ń wà. Tí a bá pè fáwọn tí ń ta tẹ̀síbà, wọ́n tà fún wa. Ó ti wọ́n tà fún wa. Luban zakar ní jẹ́. Àwọn tí wọ́n ń ta tẹ̀síbà yẹn, tí wọ́n ń ta fìlà, tí wọ́n ń ta bíi kíní tùràrí, wọ́n máa ń ta tùràrí ní kíní náà. Wọ́n máa ń wà bí òkúta báyìí, àmọ́ jaune ni, yẹ́lò báyìí ni. Wọ́n máa ń kàn díẹ̀ sínú iná tí máa ń rú báyìí. Tí a bá wá mú, tí a bá lọ̀, tá a bá lọ̀ tó kúnná dáadáa, ẹni tó wà lóyún tí bá fi ń jẹun, gbogbo ìgbà tó bá fẹ́ jẹun yóò máa bu powder náà díẹ̀ sínú oúnjẹ tó bá fẹ́ jẹ. Tó bá fẹ́ mu nǹkan yóò máa bu powder náà díẹ̀, ìyẹn poudre náà yóò máa bu díẹ̀ sínú omi tó fẹ́ máa mu. Í máa ń ṣiṣẹ́ dáadáa fún ọmọ tí ń bẹ nínú oyún láì tí jáde. Àǹfààní méjì ni wọ́n sọ pé ó lè ṣe. Àǹfààní àkọ́kọ́ ni pé yóò jẹ́ kọ́mọ yẹn gbárí, yóò ní làákàyè gan. Àǹfààní kejì òun náà ni kíni, yóò jẹ́ kí ọmọ náà kó tú kára ẹ̀ kó ṣe kíni, kó dán, kó dáa. Tọmọ náà bá wáyé ara ẹ̀ ó dáa. Donc àwọn kíní yẹn, ibi tí ọ̀rọ̀ pa fẹ́ lò sọ yìí, inú àwọn àsìkò tí ó yẹ ká ti mọ́ palẹ̀mọ́ fún nìyẹn. Tọmọ bá wà, ó bá wá dáyé gan náà, nínú àwọn ìgbésẹ̀ tá tó lè mọ gbé fún ọmọ, àkọ́kọ́ popo tí ọmọ nígbà tí a bá bímọ, tí a tí ì fún ọmọ, a ní fọ́mọ lómi lákọ̀ọ́kọ́, a sì ní fún ní lẹ́ẹ̀, a ní fún ní nǹkan kan. Àkọ́kọ́ tí ó kọ́kọ́ mu ni omi tó kọ́kọ́ jáde nínú ọyàn wa, òun ni ó mu náà. Omi yẹn nísìn, omi tó yá sí pé ó kọ́kọ́ jáde níjọ́ àkọ́kọ́, tọ́mọ bá mu, ó bá fi fà á mu, àbíjọ́ kejì ni, ó wá pẹ́ jùjọ́ kẹta, tọ́mọ bá fa ọmọ yẹn mu, tó bá mú òun, ọmọ yẹn yóò gbárí gan pẹ̀lú àánú Ọlọ́run. Ó ti yé nísìn. Owó àwọn ìpalẹ̀mọ́ bẹ́ẹ̀ ó yẹ kí yẹn ti mọ gbé láti ilẹ̀ fọmọdé. Bákan náà, tí ọmọ tó bá di wípé ń dàgbà, kí yẹn ní oyin ńlé tí ó mọ̀ fọmọ láti kékeré ẹ̀ náà, kó mọ fún ọmọ, kọ́mọ kó mọ lá oyin lọ́pọ̀lọpọ̀ gbà. Ìyẹn náà máa ń ṣiṣẹ́ fún nǹkan bẹ́ẹ̀. Ó ti yé. That èso mọ́kà, òun náà máa ń ṣiṣẹ́ fún nǹkan bẹ́ẹ̀ púpọ̀ fún ìsọ̀yè fọmọdé. Tọ́yì, tó bá wá di bí pé ọmọ ti ń lọ ilé ìwé, ó ti wà ní kékeré, ó ti dàgbà débi pé a ti fi sílé ìwé ti ń lọ. A wá rí i pé bóyá ọpọlọ náà fẹ́ kù díẹ̀ káàtó láàrin àwọn ẹlẹgbẹ́ ẹ̀ àbí ní class, nínú àwọn nǹkan tá a lè máa lò, àwọn tá a sọ tẹ́lẹ̀ náà a tún lè máa lò ó. Àmọ́ nínú àwọn nǹkan tá a lè lò fọ́mọ yẹn, ó sì tún ṣiṣẹ́ fàgbàlagbà náà, òun ni pé luban zakar tí mo sọ tẹ́lẹ̀, kára lọ́dọ̀ àwọn Haúsá tí ń ta tẹ̀síbá yẹn, kára luban zakar lọ́dọ̀ wọn. Lẹ́yìn ìgbà tá a bá ra ilé yẹn, á tó ra jẹ̀mjẹ̀m, àbọ̀lẹ̀ mọ́ ń pè, atalẹ̀, á tó ra ilé yẹn náà. Á tó wá ra nigel tí a ń pè ní haba sauda. A máa ń pè ní haba sauda, èso wíníwíní dúdú báyìí ni, èyí tí Ànábì sọ pé gbogbo àárẹ̀ ni máa ń gbọ́ àfikún. Ó ti yé nísìn. Èyàn náà, gbogbo àwọn nǹkan tí mo sọ yìí, mèzí ò gbọ́dọ̀ ju àwọn lọ, ìwọ̀n náà ò gbọ́dọ̀ ju àwọn lọ.
Ó ti yé nísìn. Bákan náà ni kí ó jẹ́ ìwọ̀n náà, kó jẹ́ nǹkan kan náà. Ká wá lọ kó kúná. Tabati àti wá lọ gbogbo ẹ̀ ló bá kúná láwà bù. Ká sọ pé ṣíbí 3 tí lóbàn zakari yẹn la bá bù, á bu inú púdù náà mò ń sọ o, á bu ṣíbí 3 kìíní pápá náà, jẹ̀mjẹ̀m pápá náà, á tó bu ṣíbí 3 nigel pápá. A gbọ́dọ̀ lọ gbogbo ẹ̀ náà ní kó kúná. Ìyẹn nigel tí mo pè bẹ́ẹ̀, àwọn onífọ́nsí ní pè bẹ́ẹ̀, haba sauda là ń pè ní Lárúbáwá. Á bu ṣíbí mẹ́ta mẹ́ta bẹ́ẹ̀. Ó bá sì wọ́, a lè bù ju mẹ́ta mẹ́ta lọ. Ká wá da sínú inú rọ́bà kan àbí inú kinní kan, ká wá bu oyin gidi, miel tó jẹ́ gidi gan tó sì dá wa lójú. Tá bá fẹ́ mọ miel gidi, àwọn ọ̀nà tá ń gbà mọ́ pọ̀. Àkọ́kọ́ ni pé a bá fẹ́ mọ miel gidi, a lè bu ìyẹn kó mọ jẹ́ àǹfààní, a lè bu miel yẹn ṣíbí kan ṣo. Á ti gbé kàsírọ́ọ̀lù sórí iná, yóò ti gbóná, á wá bu ṣíbí náà kan ṣo, ṣíbí miel kan, á bu sínú kàsírọ́ọ̀lù yẹn. Tá bá bu sínú kàsírọ́ọ̀lù yẹn, yóò bẹ̀rẹ̀ sí mọ́ hó. Tó bá ti wá hó, yóò mọ̀ ṣe kinní kan bíi kinní ọṣẹ báyìí, bíi pé ń hóṣẹ, yóò mọ̀ ṣe. Tó bá já sí pé ó wà ní ṣòkòlà, tó bá wà ní ṣòkòlà, mọ̀ pé ṣúgà ni ó gbé sílé ló ń pè lóyin, ṣúgà ni. Àmọ́ tó bá jẹ́ funfun, ó ti yẹ, tó bá ti jẹ́ funfun, mọ̀ pé oyin gidi ni. Ìyẹn bẹ́ẹ̀, ọ̀nà kan nìyẹn. Ọ̀nà míì ta tó máa fi mọ oyin gidi, tó bá ki ìṣáná sínú oyin gidi, tó bá wá yọ kúrò, tó wá ṣá ìṣáná yẹn, yóò ṣà. Àmọ́ tó bá yá sí pé ó kì í sínú oyin gidi, ó wá ṣá, ó kì í sínú oyin ló wá ṣá ìṣáná náà, ó kì ìṣáná náà sínú oyin tán, ó wá yọ kúrò tán, ó wá ṣá, bó ṣe wá ṣá ni kò ṣá, mọ̀ pé kì í ṣe oyin gidi o, ṣúgà ni. Ó ti yé nísìn. Nítorí bẹ́ẹ̀, inú àwọn ọ̀nà tá ń gbà fi mọ oyin gidi, àwọn ọ̀kan nìyẹn. Ọ̀nà tó pọ̀ ni. Oyin gidi yẹn láwa dà sórí kíní àwọn púdù tí mo sọ yẹn. Á dà oyin gidi sórí ẹ̀, á mí pọ̀ dáadáa. Ọmọ náà yóò mọ̀ mu ṣíbí kékeré, ṣíbí ọmọdé ni yóò mọ̀ mu láàárọ̀ kùtù, àárọ̀ kùtù ni yóò mọ̀ mu kí ọ̀sán tó pọ́n. A gbọ́dọ̀ jẹ́ kóòrùn yọ náà kó tó lò, kóòrùn má ti yọ. Yóò mú ṣíbí kan ṣo, ìyẹn ṣíbí ọmọdé kan. Tó bá di alẹ́, tó bá fẹ́ sùn, yóò mú ṣíbí ọmọdé kan tó bá fẹ́ lọ sùn. Ó ti yẹ kọ́mọ ọmọ lò bẹ́ẹ̀ yẹn. Pẹ̀lú àánú Ọlọ́run, ọmọ náà yóò ní làákàyè gan, inshallah bí kudratillah. Bákan náà, àgbàlagbà, ó bá yẹ pé àgbàlagbà ló fẹ́ mọ lò, yóò mọ̀ mu ṣíbí odidi kan, odidi ṣíbí kan ni ó mọ̀ mu ní àárọ̀, ṣíbí odidi kan ní alẹ́ tó bá fẹ́ sùn. Ó tó wá dáa, ó bá yẹ pé àgbàlagbà ló fẹ́ lò, tó bá di nǹkan bíi alẹ́, ó bá di òru, ní nǹkan bíi bá ń lọ bíi 1 heure sí kíní bẹ́ẹ̀, 2 heures sí 3 heures, ó tún lè bù kó tó mu. Ìyẹn àgbàlagbà yóò tó mu ṣíbí kan ṣo lásìkò yẹn. Ṣẹ̀rí tá a bá fẹ́ á mu àwọn kinní wọ̀nyí, ó dáa ká mọ ṣọ́ àsìkò náà dáadáa. Ohun tí a bá mu, tá ká sọ pé ẹ̀mẹ́ta la ní ká mọ mu nǹkan lójúmọ́, wákàtí mẹ́jọ mẹ́jọ là ń sọ yẹn lẹ́fìmọ́ lo kinní náà. Bíi kíyàn mu nǹkan ní aago 6 nísìn, àsìkò tí ó tún mu nǹkan yẹn míì, wọ́n sọ pé ẹ̀mẹ́ta ni kíyàn lò lójúmọ́, ó bá ti mu ní aago 6, aago 6 mo fẹ́ sọ, tó bá mu láago 6, aago 2 tí ó jẹ́ 14 heures ní ó tó tún mu tọ̀sán. Ó ti yé nísìn. Yóò tó wá ka wákàtí 8 fi kún àsìkò yẹn ní ó tún mu ti alẹ́. Àmọ́ eléyìí nísìn, tó bá ti mu ní, ó bá yẹn pé aago 6 ló ti mú, tó pé a ní kóòrùn tó ràn ní kíyàn ti mú mu, tó bá mu láago 6 ti àárọ̀, aago 6 ti alẹ́, mo ní aago 6, aago ẹ̀yìn ìṣá ìtalẹ́, tó bá ti kí ìṣá ìtàn lálẹ́, ìgbà yẹn ni kó mu ṣíbí kan ṣo tó kù kó fi lọ sùn. Ìyẹn bẹ́ẹ̀. Nínú àwọn nǹkan tá a tún máa ń lò fún aide mémoire, fún ìsọ̀yè, òun ni pé èèyàn lọ ra wàrà, wàrà tá a máa ń dín yẹn, odidi báyìí tí ó ti wà nù kínní, á lọ ra wàrà yẹn, á wá á tún sè, á sè é dáadáa kó lè dì mọ́ra wọn díẹ̀, á wá gbé kalẹ̀ sínú pàṣọ́à kan, nínú rọ́bà kìnní kan tó kásàgbé sínú kìnní asẹ́ kan, kómi mọ jò kúrò nú ẹ̀ títí fún ọjọ́ kejì. Omi náà ó ti gbẹ díẹ̀, yóò ti súnkì díẹ̀. Wàrà yẹn á wá lọ̀. Tá a bá ti wá lọ̀ tán, á wá ẹja efólo, Èyí tó dáa, kó má jẹ́ èyí tó ti bàjẹ́, èyí tó dáa. Á yọ àwọn ìdọ̀tí ẹ̀ kúrò, á lọ òun náà, yóò kúnná. Á dà papọ̀ mọ́ ti tọ̀hún tó a fẹ́ sá gbogbo ẹ̀ ni o, á dà papọ̀ mọ́ kíní wàrà tọ̀hún tá lọ. Lẹ́yìn ẹ̀, á tó wá wá ewé kan tí à ń pè ní ewé nàánà. Ewé nàánà la máa ń pè. Wọ́n máa ń pè ní feuille de menthe ní français. Kì í ṣe ewé efinrin o. Ewé tá à ń sọ yìí, ó máa ń wà kólóbókólóbó, máa ń kéré báyìí, kì í tóbi tó ewé efinrin. Ewé nàánà la máa ń pè. Wọ́n máa ń ta létí ọ̀nà, feuille de menthe, máa ń rùn gan báyìí. Tí ẹ bá ti dádúgbò ibi tí wọ́n ti ń tà, ẹ ti mọ gbóhùn ẹ̀. Etí ọ̀nà tí ẹ bá kó Kòtónú, tẹ bá ń lọ apá ọ̀tún báyìí, láwọn PK10 àbí nǹkan kan, wọ́n máa ń ta láwọn bẹ̀ẹ́ ní ojú ọ̀nà ibi tí wọ́n ti ń ta àwọn nǹkan yẹn, feuille de menthe ni. Donc wọ́n máa ń ta. Àwọn tí ò bá wá mọ̀, ẹ lè, inshallah ta'ala, bóyá tí ẹ bá bí mi, inshallah, bóyá fọ́tò ẹ bá wà nítòsí, á máa fi ránṣẹ́ sí yín. Donc feuille de menthe yẹn, ẹ fẹ́ lọ́hùn náà, ẹ dà mọ́ àwọn nǹkan tá a sọ yẹn. Tí ẹ bá ti wá da gbogbo ẹ̀ pọ̀ bẹ́ẹ̀, ewé kan jẹ́ ewé ìyeyè, wọ́n sì máa ń pè ní ewé kan, ewé ìyeyè. Wọ́n máa sábà lò ó fún ẹni tó bá paralysé báyìí, wọ́n máa ń gbó mu báyìí. Ẹ ti mọ ewé tá à ń sọ yìí. Ewé ìyeyè ní jẹ́ ewé kan. Wọ́n sì máa ń lò ó fún sọ yìí. Ọ̀hán, òun náà ìsọ̀yẹ́ náà látẹ̀ fi sọ yìí. Donc ewé yẹn, òun látún mú, á tún lọ òun náà, òun náà tó kúnná. Ó ti ìyeyè tá à ń sọ yìí náà, ó tún ní èso kan. Ewé ìyeyè yìí ó ní èso kan. Èso yẹn náà á jóun níwọ̀nba. A bá fẹ́ jó níwọ̀nba, a fẹ́ jó níjó pé kó gbẹ níwọ̀nba ni. A ní jẹ́ kó jó tán. Kákà fi jẹ́ kí ó gbẹ ni, kómi ara ẹ̀ gbẹ díẹ̀ níwọ̀nba. Gbogbo ẹ̀ la fẹ́ àlọ̀pọ̀. Gbogbo tí mo sọ yẹn, a fẹ́ gún wọn ká lọ̀ wọn ní ká wá sá. Tá bá ti wá sá, tó bá gbẹ, tó bá ti gbẹ dáadáa, yóò di poudre. Poudre yẹn, a máa bu ṣíbí kan ṣo láàárọ̀ sínú cup. A máa wá bu omi gbígbóná kọ́ọ̀pù kan sí, láàmú bu oyin ṣíbí kan ṣo sí. Oyin gidi ni o, kó má jẹ́ pé a bá ní à ń ṣe ìwòsàn, á tún mọ fàárẹ̀ sára. Tó yẹ pé oyin tó jẹ́ oyin gidi ń ṣiṣẹ́ fún ìṣẹ́, ń ṣiṣẹ́ fọ́gbẹ́ ẹnu, ń ṣiṣẹ́ fún ìtọ̀ ṣúgà. Oyin tó jẹ́ oyin gidi nìyẹn, ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí. Àmọ́ oyin tí ìṣe oyin gidi ń máa ń fa gbogbo nǹkan tí mo sọ yẹn ni. Bẹ́ẹ̀ ni, yóò tó mọ́ fa ìtọ̀ ṣúgà ni. Donc oyin gidi ni ó dáa kí yẹn wá. Á dà á mọ́ poudre yẹn, á rò pọ̀, á wá bu omi kọ́ọ̀pù náà sí, gbígbóná ni o. Á mu bíi tíì, kì í korò. Á mu bíi tíì. Ìyẹn mọ̀ mú ní àárọ̀ àárọ̀ kí òun tó ràn. Kó mọ̀ mú láàárọ̀ àárọ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, tí èèyàn bá rí àyè ẹ̀ tó bá fi lò ó láàrin bí ọ̀sẹ̀ 3, òun gan ó rí i pé masha Allah, Ọlọ́run ṣe oore bi idhnil hayyil qayyum. Èyí tó kù ni pé báwo ni ó ṣe rí àyè ẹ̀ láti fi ṣe. Àmọ́ tí èèyàn bá ráyè ẹ̀ tó bá ṣe, Alhamdulillah, inú ẹ̀ ó dùn. Kí Ọlọ́run kí kó gbà fún wa. Àwọn tá à ń lò sí nǹkan bẹ́ẹ̀ náà ó wà lóríṣiríṣi, àmọ́ àsìkò kò dúró dè wá. Ọlọ́run yóò gbà fún wa. Subhanakallahumma wa hamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilaik.